Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Respect àwọn followers wa lẹ́ẹ̀kan, àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ tó ní irọ́. And beside gan, èmi náà ní time pé mo fi bẹ́ẹ̀ ṣe fracas bíi ti tẹ́lẹ̀ mọ́. Tó bá rí wàá rí pé mò ń rí lójú títì ni. Tí n bá délé sí òní tí máa ṣe tó ní jẹ́ kí n ráyè mọ́, kó má kàn jẹ́ pé bí kò dẹ̀ jáde mọ́, kò jáde mọ́, tó ṣe jẹ́ pé ńgbà tí bá ṣe bí exercise ni màá ní kí n sáré jáde bí ó tẹ̀ ju 30 minutes lọ. Kò yẹ ni màá ní kí n sáré jáde bí ó tẹ̀ ju 30 minutes lọ. Níjọ́ tá a bá wá relax dáadáa, bóyá bí weekend, la máa bọ́ sí TikTok, bọ́ sí gbogbo ẹ̀, la máa ṣe show. Wá sọ fún mi, mo rí pé wọ́n ní pé orí títẹ náà tún kú díẹ̀ bíi títí wọn. Wọ́n ní pé ó tún sọ pé èmi náà ni mo ní waka about. Yá, èmi mo fún ẹ tó ní tó ń lo waka about ní péjì mi nípòrọ̀. Mo dẹ̀ jẹ́ admin ẹ̀, of course. Àìmọye èèyàn tó wà Nàìjíríà tí mo ní fún ní péjì TikTok mi. Inú ọmọ táwọn assist níta dẹ̀ rí pé ṣé wà náà wà máa try kó máa cut and paste, bóyá nǹkan kan tiẹ̀ máa jáde. A dẹ̀ rí pé ó ń ṣe dáadáa. Àìmọye èèyàn tá ti bá ra page tó jẹ́ wọn lè fi dígò kan ó sínú page. A dẹ̀ rẹ́ nìkan tó ṣe dáadáa, ó ti di dandan náà ká fún ní support. Support yẹn ni waka about gbà ló fi rí pé ó dàbí pé tó bá gbé page ẹ̀, mo máa ń jáde. Àìmọye ìgbà tó ti gbé page mi, orí kí n jáde ni. Wọ́n gbé page mi dáadáa. Àìmọye tẹ́sábọ́ọ̀dù ti gbé page mi tí màá máa wò ó ká máa wò ó. Ohun tí mo dẹ̀ fi sọ wípé mi ò ní lè máa gbé page àwọn mẹ́ta tí mo dárúkọ. Ńgbà tèmi àti Ẹsábọ́ọ̀dù wà tí mo sì jẹ́ ewé ńgbà yẹn, ó máa ń play orin Ọlábánjí. Ìgbà táwa wà lọ́dọ̀ ẹ̀, tá a rí pé kákúdú ètò bóyá Ọlábánjí ló ń polówó, jẹ́ ká máa play orin yìí ká lè máa fi help Ẹsábọ́ọ̀dù. Ìgbà tá a wá jà, orin Ọlábánjí yẹn ló lọ report. Kí ni mo wí? Orin Ọlábánjí òun ló lọ report. So tí bá ní pé ẹ lè máa rí pé à kò gbé kíní kan ti Lizzy, kò gbé kíní kan ti Lizzy, nǹkan kan ló ń kọ̀yàn lọ́gbọ́n. Kí ni mo sọ? Nǹkan kan òun ló máa kọ̀yàn lọ́gbọ́n. Ńgbà tí yí Ẹsábọ̀dù polówó fún Ọlábánjí, tàdé wípé à ìpolówó tó ń mèkì owó tó ń tán máa gba owó lọ́dọ̀ Ọlábánjí, jẹ́ ká assist ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá wa. Àlè purọ́ àti ṣiṣẹ́ lọ́yẹ́ àti bá ṣiṣẹ́ rí dáadáa, tó dẹ̀ wá jẹ́ pé orin yẹn gangan táwa rò pé à kò tẹ̀ kó súnmọ́ bẹ̀ rárá, òun ló lọ fi flag page. Ṣé mo sọ fún ẹnì kankan? Mò ń wò ní tèmi náà ni. You understand? Téèyàn bá flag page mi, mo kàn máa rẹ́rìn-ín ni. Pẹ̀tù àwọn ọmọ táwọn assist yẹn, àṣẹ rò pé kí ló ń ṣe tẹ́ ń ṣe bí ìkà. Gbogbo iná dẹ̀ mọ̀ pé bìkan mo ní, but ẹ ṣàkọ́ like fracas, kẹ jáde kó o sọ̀rọ̀ jáde, kó o fún tán jáde lẹ́nu, kó o sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí olórí burúkú tó o jẹ́. Ẹrú ẹnì kankan ọbẹ̀ mi ò gbogbo o lè jáde kó rí kinní kan, wàhálà tiẹ̀ nìyẹn. Èmi ò kàn ní time mọ́ ni. Tí n bá ṣe nǹkan tí mò ń ṣe tó máa padà. Nígbà tí n bá parí nǹkan tí mò ń ṣe náà, gbogbo iná lẹ máa rí pé àbájọ tí ò tẹ̀ fi ń jáde lóòótọ́. Irú ẹ̀kẹ́ ó fẹ́ ju kó máa wa tírélà bí olórí burúkú tó ń wà, kó wá máa ṣe gàràgàràgàrà. You got your time. Ẹnìkan ní time ti tẹ̀ wọ́n ṣá. Ẹ ẹnìkan kan ní time ẹ̀ kò sí jórí nínú gbogbo fracas. Ohun tó bá lè mú yàn tó bá ti ṣe ṣòfún Esabod, kò sẹ́ni tó lè ṣe ṣòfún tó ló ju gbogbo wa lọ. Òun yàtọ̀ sí bóyá àwọn bàbá gidi o tó ń kàn comment o, but nínú àwa tá à ń sọ̀rọ̀, tá a dẹ̀ sọ pé àdúró sí fracas, à ń ṣe fracas.
N tó bá mú ẹ tó ti lè bú Esabod, tó ti kojú ẹ, kò sí blogger òun tó lè face. Ó ńgbà tí ta bá ń sọ pé à kò lè face lágbájá, máa wò pé n tó bá ti mú ẹ tó ti lè face Àbíkẹ́, àbọ̀mọ́ pé wà history pé mo bá Àbíkẹ́ rí. Táwa ni Zimama tí mi ní face? Ta ni Lizzy Anjorin tí mi ní bá pò? Even nǹkan ṣó tí Zimama gan ṣe, ó sì ṣeé ṣe kó máa gba sọ́ọ̀bù lọ́wọ́ mi. Kí mo sọ? Àní máa bàjá pé à ń ṣe pé à ń búra wa, ó kàn lè má ju òkun ọ̀rọ̀ sí pẹ̀lú ṣòtò lóun ṣe yẹn, torí tó bá jẹ́ pé orí ti tiẹ̀ pé dáadáa ni, ó yẹ kó ní sùúrù díẹ̀ pé à kí lẹ pa gbórí. Àwọn gbogbo yín náà fẹ́ ṣe ṣó, ẹ fẹ́ ṣe ṣó, ẹ ti sáré bọ́ta wùrùwùrù wẹ̀wẹ̀. Àbí ibi tẹ́ ẹ dẹ̀ wá fẹ́ gọ̀ sí díẹ̀ ní pé ibi tó bá ti pọ́n yín lé ẹ̀ kí ń gbọ́, àmọ́ tó bá ti ní pé wọ́n sọ̀rọ̀, wọ́n bú yín díẹ̀, ẹ̀ sáré bọ́ta, ẹ̀ tán live show. Ìgbà orúnmọlẹ̀ ò lè dọ́dọ̀ tèmi, èmi ò tiẹ̀ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ nù. Anyway, ẹni tó lò fún náà ló ti lò fún yẹn, tí yẹn dẹ̀ kọ́ lápá tó yẹ á sì máa gba ṣọ́ọ̀bù ṣóò tó ṣe yẹn. Yóò bá ṣọ́ra gan ẹ tó lò yẹn á ṣèǹjẹ̀ sí ó. Ìyẹn ò kan anybody kankan rí mi, nítorí èmi náà ò kí ẹ̀ kò yẹ. Ìyẹn ò kan anybody kankan rí mi. Ẹ lágbájá kan máa bú ẹ, ìyẹn ò tún lè dàrú bá mi lẹ́rù mọ́ láyéláyé. Kan máa ṣe ṣòfò, ìyẹn ò tún lè já mi láyà mọ́, kò yẹ. So ṣó ní gbogbo manipulative tricks tí wọ́n ń lò yẹn, ayé àtijọ́ ló ń jẹ. Ńgbà tó jẹ́ pé t'Esabod bá jáde, gbogbo á dà lọ síbẹ̀. Kó tó parí, Àbíkẹ́ náà jáde, gbogbo á náà dà lọ síbẹ̀. Àkó tó ṣe kinní kan, Sọjí náà jáde. Wọ́n bá jáde ń sìn ẹni pé ká TikTok lọ, ká máa lọ, ká lọ máa ṣeré ni, kò dàbí mọ́. Òun náà wàá rí pé gbogbo rádaràda tí ìwọ náà ń ṣe díkẹ́ wàá rí pé kò dùn mọ́. Kí ni mo rí? Wàá rí pé kò dùn mọ́. Ìwọ náà kàn wé pé jẹ́ kí n tún padà, kí n wà relevant díẹ̀. Ta ni ká lò nù? Àwọn ní pé Zimama bóyá pagbo, ẹ jẹ́ ká lọ lò yẹn náà. Ibi tí wọ́n wá fẹ́ bẹ́ẹ̀ fẹ́ gọ̀ sí díẹ̀ tí mo ti rí pé Ọlọ́run jẹ́ kó máa gbọ́n, kó máa dẹ̀ ronú bí ọmọkùnrin ayélujára sá, bí ọmọkùnrin. Wàá wá wo gbogbo àwa tá a jọ́kùnrin, wo bá a ṣe ń ronú, wàá wá máa compare mọ́ bí wọ́n ṣe ń ronú. Tẹ́bí tọmọ bá wà tó bá smart, kò dìgbà tán bá sọ fún yàn ká tó mọ̀ pé o fẹ́ gọ̀ díẹ̀. Kí ni mo sọ? Tọmọ bá wà tí ó bá smart, kò dìgbà tán bá sọ fún wa pé ìwọ máa gọ̀ díẹ̀. Ìwọ òrílẹ̀ ìgbà òrí agbẹ́dẹ́gbẹ́yọ òrébì òrí láti sinẹ́ mọ báǹkì láti sinẹ́ last king ẹ wo bá a ṣe unite gẹ́gẹ́ bí ọkùnrin. Outcast ni wọ́n àdá inú, torí oníkóbokòbo èèyàn kan ní oníkóbokòbo ẹ ṣégeyà. A rí pé tó bá máa sọ̀rọ̀, kì í á sọ̀rọ̀ normal, kì í ṣe pé ó máa manipulate ẹnìkan kan ọlọ́kan lọ. Kì í ṣe pé máa try láti forí èèyàn méjì mẹ́ta gbára tó yẹ, jẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí n ṣe báyìí. Àwọn tó ń fall sí kíní Gmix yẹn gbà yẹn, àwọn náà ti rí pé ó dàbí pé ọpọlọ ò pé mọ́. Ọkọ̀ dẹ̀ ń wẹ̀ bíi dìdìrín ní pé ẹja filẹ̀ yóò tẹ̀ nígọ̀. Ó dẹ̀ gbé sí live, àbí ó dẹ̀ call ẹ̀jà ló gbé sí speaker. Èmi dẹ̀ wà ní second phone, mo dẹ̀ ń gbọ́ àwọn orin record. Àmọ́ wọn náà mọ̀ ìpérò tó ó ṣẹlẹ̀ nítorí wọn náà dẹ̀ ti sọ ni. Tó bá wá jẹ́ pé o tún smart díẹ̀ ni, kò yẹ kó wá dín pé ìwà àti Esabod wá jà, ó wá lọ sọ fún gbogbo aráyé pé à níjọ́ kan ó kọlù mi, mo gbẹ́ pagbo sí line. Ó rí pé ọ̀dẹ̀ ni ẹ́. Honestly, ó rí pé ọ̀dẹ̀ ni ẹ́.
Nítorí o ti ń wa tírélà, wọn náà ti sọ̀rọ̀ ẹ̀ di àwọn ọmọ amúgbó. Tó bá tẹ̀lé wá mugbó ọ̀hún gan, ojú ò tí ì pọ́n tójú títí wa. Àwa òde fẹ́ àfa sìgá, àdẹ̀ kí mọtí. Kí ni mo wí? Bó bá lóun mugbó náà tó, ojú ò tí ì pọ́n tójú tiwa. Àwa òde mu sí mú àmugbó àmú sìgá. So tó bá yí lórí, ó ṣeé ṣe kó má yí lórí tọ́ wa bẹ̀tà. Àwa sì smart pẹ̀lú ẹ̀, àwa sì gbọ́n pẹ̀lú ẹ̀. Kì í ṣe pé ayé a máa sáré bọ́ta, lágbájá kan ṣe ṣóòsùn lágbájá kan, ó yẹ, ẹ jẹ́ ká lọ, ká lọ analyse, ká fi dàrí àwọn méjèèjì rú. Ọlámídé tá à ń play show ẹ̀, for example, àwa tí ń bá Dorcas jà kọ́ Ọlámídé tó gbé báńgà tiẹ̀ dé. Show tá à ń ṣe fún Dorcas ń sì kì í ṣe pé à ń ṣe kóhun àti Ọlámídé jà mí, pé àwa náà ti ń bá ń pò tẹ́lẹ̀, tí Ọlámídé yẹn kàn dàbí pé bí helping show fún wa láti tún fi attack Dorcas sí ni. Kì í ṣe pé bóyá a fẹ́ ṣe show Ọlámídé, therefore ká forí àwọn méjèèjì gbára wọn. Ibi tó yí táwa fi yàtọ̀ nìyẹn, torí ó lè má rò pé ṣe báwọn náà play Ọlámídé. Ọlámídé tá a play àti ń bá Dorcas jà, mi ìdẹ̀rẹ́ pé bàtẹ́ níjà rí. Lóòótọ́ máa ń ṣe bí ẹni pé ó gbọ́n jọra ẹ lọ, àkọ̀dẹ̀ máa ń wù ẹni. Torí tó bá dójú ìjà, èmi náà ni mo máa dúró. Máa fara gbọ́ta. Kò yẹ tán bá ní terrorist kan wá ka ẹ mọ́lé, ó ṣeé ṣe kán lọ́wọ́ kán wá àwọn military kán ló yẹ lọ defend ọmọ aláìgbọràn yìí. Ó ṣeé ṣe kó jẹ́ mi náà ni máa dúró tí máa ní kàkà kẹ́ yìnbọn fọmọ yóò yá, ó yá, ìwọ tó ní kinní, ó yá, máa yìnbọn sí mi, kémi náà máa yìnbọn sí ẹ kí n protect ẹ. Tó mo sì máa fojú yẹn náà wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ó pẹ̀lú ẹni tá à ń protect. Àwọn wọ̀ máa ń ròyìn pé lágbájá yẹn ń toró ní sùúrù, tẹ̀mẹ̀dù yẹn ń toró ní sùúrù, jẹ́ kí n lọ tẹ̀sí lójú, jẹ́ kí n lọ manipulate ẹ̀, jẹ́ kí n wo bó ṣe máa bá àwọn lágbájá kan jà, jẹ́ kí n wo bóun àti tẹ̀mẹ̀dù kan ṣe máa jà, jẹ́ kí n dàárín wọn rú. Kí ló fún ẹ l'assurance pé mi lè gbé fóònù sí kí n call sí màmá? Mo lè call ẹ̀ dáadáa, mo lè call ẹ̀. Kí ló wà mẹ́? Kò sí kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ ń jàjà kú. For the fact pé tẹ̀jọ́bọ̀ jẹ̀ gbogbo yẹn tọ́ kò dẹ̀ tí ìdàgbàjọ ní tí mi lè bú lọ. Ìpadà ìrèlùwé forí balẹ̀ fún mọ́tò níbi tá a dé ní tí mo rí lára sí màmá, kò lè dìde kó jáde kó lóun jẹ pagbo yí mi ká lọ, kò tó bẹ́ẹ̀. Tó bá jáyé ìgbà tí mo sì wà Nàìjíríà gan ló possible kó já àwọn tí màá kọ́ ní primary school àbí secondary school, ó máa pẹ̀lú wọn, àìmọye tó tẹ̀ jù lọ dáadáa. You understand? So kò tí ì dàgbà ju ẹni tí mi lè pè ní z mama àbí kí ló orúkọ ẹ̀ gangan, mi orúkọ ẹ̀ gangan láì fi màmá sí, kò tí ì dàgbà jù lọ. Wàláì, àwa náà kéré náà ayé, àmọ́ ká wá rírú ọmọ ìṣípẹ́rín bí rí ti tiẹ̀ kó máa rò pé irú brain tàwa báyìí ló máa tẹ́ pẹ̀lú. Ṣé nítorí orí mi pẹ̀lú ẹnu nínú Facebook, ó wá lanúlẹ̀, kò jẹ́ kó mọ ẹgbẹ́ ẹ mọ́? Nítorí orí mi pẹ̀lú ara ẹ lórí Facebook, tó bá dẹ̀ mú gbó tí gbó bá fẹ́ yí ẹ lórí, jẹ́ káwa tètè mọ̀, ká lè mọ oróògùn tá a máa fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ká rọ ẹ pa ni, ká kúkú rọ ẹ pa. Àìrọ ẹ pa ẹ náà kí ló kúkú já mọ́? Nothing. Kó máa ṣe ṣòbí ọ̀dẹ̀ lọ. Ah, kò lè dé dákúdákú lágbájá lóhùn, kò lè dá tẹ̀mẹ̀dù lóhùn. Ó bá ṣe kinní kan, lágbájá ṣe tó fún ẹ jọ, ó mọye ṣó tí lẹ́gbàá ti fi kàn kò kàn kò kàn kò. Wọ́n bá bí ìyá ẹ̀rí kò Kó pe lẹ́gbàá lásán, kó má gba ìfọ́tí olóyè. Kí ni mo wí? Tán bá bí ẹrẹ lásán, ìwọ pe lẹ́gbàá lásán, kó má jẹ ìfọ́tí olóyè. Tó bá fẹ́ ṣe show fún mi, tó bá rí pé mo ṣe mistake ibì kan, ṣe show, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, bú mi tó bá fẹ́ bú mi, má attach show ẹnìkan mọ́ mi. Ẹ pàgbó wá gbọ́, Zee Mama ṣe show fún ẹ, ẹ kíní kan kìíní kan. So ò wá rí expect rẹ̀ mi kí wá bọ́ síta wàràwàrà ń gbé. Mi ò dẹ̀ ní báyìí wí náà, mi ò ní báyìí wí, mi ò ní báyìí wí. Ká ní pé ńgbà tó ṣe kí Lizzy ti ignore ẹ ni, kó ti fi ẹ́ wé ṣe ń dé ńgbà yẹn ni, tóun náà fi jáde tó fi ń sáré ṣe show, bóyá ò bá ti mọ̀ pé ò relevant mọ́. Wàhálà ká ló ti ignore ẹ̀ ńgbà yẹn ni, tí kì í ṣe pé òun náà sáré lọ gbé show tí mo ṣe, tí wọ́n ló analyse tó fi tó ń twist ìjà, tí ẹ̀ náà sáré lọ gbé show tó bẹ̀rẹ̀ sí ní gbé èbú. Ká ló ti ignore ẹ ni, bóyá ò bá ti mọ̀ pé o ti ń tẹ́ lọ. Irú eléyìí náà gan pàápàá gan ṣe lóye kébì gan ignore ẹ̀. Àmọ́ ó dá bí mo ṣe fèsì ẹ̀ yìí jogi wá ní mo lọ ń pe sí mama kí ní sí mama come over here, kémi náà ṣẹ̀ṣẹ̀ wá lọ máa play show tí sí mama ti ṣe ní ṣáà náà bíjẹta ló ṣe. Ọ̀hún fún wa bẹ̀rẹ̀ sí níbu. Tó bá yá wà wà lo ọpọlọ. Wà channel the brain positive. Wà think about something tó máa wà productive. Tí bá ṣe show tí mo mess up, jáde kó o ṣe show kó o bú mi, kò yẹ ò sí yẹ, it's not a big deal. Dódó ńgbà tó wá ń play show Zee Mama tó kọrin mọ́lẹ̀ bí àgbò tó fẹ́ kàn, èwo ló kàn wọ́n ń bẹ̀ pẹ̀lú Zee Mama ṣe show fún? Ṣé wọ́n sọ fún ẹ pé dómi ìgbọ́ ṣe show? Because mo mọ tó o máa ṣe. Ọlọ́run, tí n bá gbọ́ show yẹn kọ́ ilẹ̀ tí mo máa wọ̀ sùré. Ìgbà mo máa kọ́kọ́ gbọ́ lọ́dọ̀ lẹ́gbàá ni mo fi comment sọ́dọ̀ lẹ́gbàá. Ìgbà tí mo ṣe tán, mo bèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé o play show Zee Mama? Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé o play ebe part kan ní show Zee Mama. Mo ti mọ ibi tó ń lọ, kò nídìí kí n lọ wo show yẹn, mo ti mọ ibi tó ń lọ. O rò pé kébì náà sáré lọ gbọ́ kí n wá fò síta, "Zee Mama, come over here," gbẹgbẹgbẹgbẹ. Àwa ti above gbogbo nonsense yẹn, kò yẹ. Àwa ti above gbogbo nonsense yẹn. Àwọn kan ló lè máa ṣe fún tó máa máa mú wọn, kò yẹ. Àwọn kan ló lè máa máa ṣe fún tó máa máa mú wọn. Kì í ṣe eré mi mọ́. Kí ni mo sọ? Kì í ṣe eré mi mọ́. Tó bá dẹ̀ fẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó jẹ́ pé obìnrin ló máa wà ní receiving part. Irú bí mo ṣe ṣe show sí tó fi twist Lizzy Anjorin, obìnrin nìyẹn, gbọ́dọ̀ mà ó lè tètè jáde, ìyẹn ló máa ti níyì, kò yẹ. Àmọ́ tó bá jẹ́ pọ́kùnrin ni, àfọkùnrin tó rí ò bá pé náà máa sọ pé wọ́n ṣe show àwọn fall sí trap rádaràda dìdìrín tó gbélé yẹn, kò yẹ. Àfọkùnrin tí ò bá ní làákàyè bíi títí ẹ náà máa sọ pé lọ́wọ́ show DKY, ó sọ̀rọ̀ kan, ó play show lágbájá kan, wọ́n wá ń sọ pé kinní kan tó ń tọ̀ wá wá jáde, táwa lòun lọ ń bú another speaker. Ká nígbà ó ṣe show tèmi tó fi manipulate Lizzy Anjorin, ká ló gbé call mi ni, kò bá má sí jà. Àmọ́ òun náà fall sí trap, excuse me, sí trap dìdìrì tó gbélẹ̀. Ohun tó dẹ̀ ń ṣe ni pé ó rò pé kí n máa bú u lọ, ó yẹ ká lè jà náà. Ẹ ó sọ pé mo jorí ẹja, ó fi bú mi, ó yẹ kí wọ́n lè dá lóhùn. Mo ṣáàrí tó ń jáde, dá Lizzy lóhùn, dá Lizzy lóhùn. Orí ẹ ti dàrú. Tó bá listen dáadáa ni, wàá rí pé mo máa ń sọ pé àbúrò mi ni.
Níjọ́ tóun náà bá wá jáde, tó bá ní pé ẹ gbàgbé yìí ká ò kì í ṣẹ̀gbọ́n mi mọ́, èmi náà ló ń ṣàbúrò mi mọ́. Kò yẹ. Ipa tá a bá pamọ́ awẹ́ ọ̀gbẹ̀rì ni àgbọ́dọ̀ kọ́ máa wo bẹ́ẹ̀. Nígbà tó lẹ́gbọ́n mi lélẹ́yìí, máa filẹ̀ láyé àbúrò náà ni. Tó bá jábúrò mi ló bọ́ ló wá bú mi ńkọ́? Ṣé máa bọ́ síta, máa bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá bí wọ́n ṣe ń gbó yìí ni? A máa ṣe lóko òru náà ni. Kò yẹ. A ní pé o ní ọpọlọ gidi ni. Bí èmi ṣe ń ronú ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ronú. Ẹ̀yin lẹ́lẹ́ẹ̀gbẹ́ èpo lójú, àwa sì máa ń rojú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá bá wa sọ̀rọ̀, tá a máa wí pé òkè. Ẹni tó sọ̀rọ̀ yìí àti bá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn náà rí tó dẹ̀ gbà sí wa lẹ́nu ní tó náà dé wá ń sìn jẹ́ ká gbà sí lẹ́nu. Ìyẹn náà sọ pé abẹ́rẹ́ òkun dì í. Kí ni mo wí? Abẹ́rẹ́ lókun dì í. N tó dẹ̀ jẹ́ kẹ́lòmíì máa ń gbayì nìyẹn. N tó dẹ̀ jẹ́ kẹ́lòmíì máa ń tẹ́ nìyẹn. N tó ń jẹ́ kí wọ́n tẹ́ dèrè lẹ́nìí ni wípé wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì, o ò gbọ́ sí wọn lẹ́nu. Kí làbíkẹ́ ṣe? Fàbíkẹ́ lẹ̀, wọ́n kúnlẹ̀, wọ́n bẹ̀ ẹ́, wọ́n sunkún, àmọ́ ò fẹ́ gbọ́ ló ṣe ń gba ẹ̀tẹ́ nísìn. Ẹni tó pè ní màmá tó wà ní Canada, iwájú iwájú ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ronú nìyẹn pé Àbíkẹ́ tí mo tiẹ̀ ń bú yìí, kí ló ń gbà ń bẹ̀? Ah, kí n tí bá tẹ̀ wá ń gbà nǹkan kan bẹ̀ tó jẹ́ bí owó, ìyá tó wà ní Canada tó ní kí n filẹ̀ yìí, ṣé ìyá yìí ò lè gbà nǹkan lọ́wọ́ mi ni? Ṣé bó ní òun ló tọ́ ẹ̀ dàgbà? Sọ ẹni tó tọ́ ẹ̀ dàgbà ń sìn ò lè gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ló yẹ kí nǹkan tí mo pò kì í ṣọmọ gidi. Kí ni mo wí? Ibẹ̀ ló yẹ kí nǹkan tí mo pé ò kì í ṣe ọmọ gidi. Tẹ́ni tó sọ pé ó bá tọ́ ẹ̀ dàgbà, tó dẹ̀ sọ pé kò fi nǹkan kan báyìí lẹ̀, tó jẹ́ pé nǹkan òun ò lè ná kọ́bọ̀ nítorí ẹ̀, tó jẹ́ pé nǹkan ọ̀hún kò gbaṣọ kankan lára ẹ̀, tó dẹ̀ find it difficult, tó ń kúnlẹ̀, tó ń bẹ̀ pé ó ti tó, tó dẹ̀ find it difficult láti stop, ó yẹ kó mẹ́pọ̀ máa lè ní ẹ́. Ibi táwa dẹ̀ fi yàtọ̀ sí wọ̀ nìyẹn, torí èmi ò rí pé èèyàn lè bẹ̀ mí nírú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yẹn, àfi tó bá jẹ́ pé o ti sọ àsọtẹ́lẹ̀. Dorcas, o lè máa rí pé mo ń ṣe ṣó fún Dorcas. Mo ti sọ àsọtẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ sí ní gbúgbú ramúramù. Àníṣe ìyá tó bú ìṣe, ó gbọ́dọ̀ jáde. Mo dẹ̀ dúró lórí ẹ̀ ni. Tí ìwọ náà bá jáde tó ní Àbíkẹ́ ṣe nǹkan báyìí, àfi tá Àbíkẹ́ bá sọ tó bá ṣe báyìí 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 kó tó filẹ̀, àti mọ̀ pé ó ti fi pọ́ǹtì kan lẹ̀ nǹkan tó ń fà tó fi ń bú Àbíkẹ́. Kò yẹ. Á ti mọ̀ Dorcas náà tó ń wò yìí, òun kàn jọ máa lè ní. This year mo ti sọ pé mi ò lè ṣe show fún. December mo ti ń gbàgbé ẹ̀. Àmọ́ ń gbọ́ jẹ́ pé owó ìyá àbèjì ló ń dùn ún, ló ń ká a lára, bíi pé bá ṣe gbowó fún ìyá àbèjì, bíi pé ká kó gbogbo ẹ̀ lé lọ́wọ́ ni, ló tún fi ṣẹnu bóró, ló lẹ́pa gbé mi ká olè ni mo tún padà. Jẹ́ kí n wá sọ fún ẹ, o lè má believe, gbogbo iná dẹ̀ lè má believe. N tó jẹ́ kí n stop kí n má fẹ́ ṣe show fún Dorcas nígbà yẹn, òun ni Esabod. Mi ní purọ́ fún yín, èmi ò ń purọ́, tí bá sọ̀rọ̀ mi ní purọ́. Ó ṣe show kan gbà kan, ó ní kí n fi Dorcas sílẹ̀. Mo kọ́kọ́ wò pé kí n fi Dorcas sílẹ̀, ìyá Yorùbá kò mà gbádùn ọ̀hún. Níjọ́ kẹta ó tún wá jáde, ó wá sọ statement kan, ó lóun dúpẹ́ ipò òun bá mi sọ̀rọ̀, mo gbọ́. N tó jẹ́ kí n fẹ́ fi Dorcas sílẹ̀ ńgbà yẹn nìyẹn. Mi ní purọ́ o, ǹdẹ̀ ń purọ́ lóòótọ́ pé ah, for the fact pé ó sọ pé òun dúpẹ́ pé ah, òun ní kí n fi Dorcas sílẹ̀, mo dẹ̀ filẹ̀. Mo ti wá wò pé ah, tí n bá tẹ̀ ṣe ṣòwò Dorcas ọ̀hún náà, mi ò kúkú gba nǹkan kan bẹ̀, jẹ́ kí n filẹ̀ náà. Àmọ́ olórí burúkú ni Dorcas, olórí burúkú òun ni Dorcas tó jẹ́ òsì ń wówó ìyá àbejì kiri. Kò dẹ̀ sí gbọ́dọ̀ ti sọ, kò dẹ̀ sí bẹ́ẹ̀ kọ́kọ́ ṣe máa sọ pé owó ìyá àbejì Tí mi ní jáde, kò sí bóńtọ̀ ṣe máa rí. Màá jáde, màá explain. Ẹ ní borúkọ mi jẹ́. Owó tá à ń ṣe ojoojúmọ́, ṣe analysis lójoojúmọ́, ṣe ojoojúmọ́ analysis. Ẹ wá wo owó yábẹjọ, òun rèé o, òun rèé o. Ńgbà tó tún sì dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wọn ní Nàìjíríà, owó yẹn náà lọ tún kọ sínú petition. Ṣe ti rí pé kò lè easy fún mi kí n má ṣe ṣòfò lórí burúkú tó ń pè ní Dorcas? Inú ẹ̀ náà ló tún sì gbé pẹ̀lú bí a ṣe ń ṣe analysis tó. Ìgbà tá a tún fún ìyá Ṣẹ́gun ní 500 tó balance wọn gbogbo wọn pátápátá lórí ní online tí mo ní Ṣẹ́gun, owó ìyá àbèjì ànídàpọ̀ ànídàpọ̀ papọ̀ mọ́wó tí abẹ́ gbà privately o. Ó yá, send account ẹ, 500 rèé o, owó ìyá àbèjì. Ṣé gbogbo yín ti rí o? Àti fún wọn lówó wọn o. Ẹ̀yìn ẹ̀ náà tún ṣẹ̀ṣẹ̀ jáde, ẹ̀yìn ẹ̀ náà tún ṣẹ̀ṣẹ̀ rántí pé àwọn ọlọ́pàá kan ní Alágbọ̀n tó ṣẹ̀ṣẹ̀ lọ ń report fún ọlọ́pàá lálágbọ̀n pé àwa gbowó fún ìyá àbèjì o, a solicit owó fún ìyá àbèjì o, àmọ́ fúnra wa la wá ná jẹ. Ó ti di dandan náà. Dorcas ti ń jẹ́ kí n fi wọ́n pé kò sí ohun tẹ́nìkan lè ṣe, mo gbọ́dọ̀ máa ṣì bó òun lọ ni. Àdèmá máa bu lọ náà ni, because ó ti fi wọ́n wá pé ọmọ àlè lòun. But in your own case, a ò rí nǹkan pàtó tó yí tí Àbíkẹ́ ṣe fún ẹ. Kò ṣe ṣògo tẹ̀ dárúkọ ẹ rí. Mi ò tiẹ̀ gbọ́ kó tiẹ̀ pé DKY rí, mi ò gbọ́ kó bú ẹ rí. Ìyá tó tún wá jẹ́ ìyá ti tìyẹ tó kù fún ìyá ẹ, ó tún wá ń sọ fún ẹ pé fi lágbájá lẹ̀, fi yá mi. Ẹ̀yìn yẹn ló tún sì bọ́ta, ó lẹ́yìn àwọn kan ṣe ṣó ní àwọn kan ṣe ṣó fún ẹ, ọmọ ayé ni wọ́n. Therefore, Àbíkẹ́ tí ìyá tó bí ẹ, because bó ṣe pàtàn la ṣe ń sọ fún ẹ o, má blame wa lórí ìyẹn. Bó ṣe pàtàn, ìyá tó dàbí pé òun ló wá tọ́ ẹ, ó wá ní gbogbo ohun tó sọ tán kúnlẹ̀, tán bẹ̀, tán yíra jọ nítorí Ọlọ́run jẹ́ fi ọmọ yìí lẹ̀. Ó wá sọ pé gbogbo yẹn ò ní mí nì mọ́. Tábà wá sọ pé igbó tó mú ti ń yí ẹ lórí, ó ṣeé ṣe kó ló mọ kó máa bínú pẹ̀lú kí lórúkọ special adviser ẹ̀ tó ló gbé dání. Ó ṣeé ṣe kó wá máa bínú. Kò sí ṣòó tó máa ṣe tó mú fà wá o, àmọ́ yẹ ká máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kórí ẹ máa pé wálé pé ìwà ọ̀dẹ̀ ló ń wù. Tọkùnrin bá dẹ̀ ti wà tó ń wùwọ̀ ọ̀dẹ̀ bó ṣe ń wù yìí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà á máa tẹ́ láàrin ẹgbẹ́. Ìwọ gan tó wá tó jẹ́ DKY yìí, tí n bá sì dọ́dọ̀ ẹ, respect ló máa fún mi. Wá wo ibi tí wọ́n wá lè rìn sí láàrin àwọn ọkùnrin tó máa gba respect. Ọ̀dọ̀ mi tó ń wá gan, wàá rí i pé wọ́n ń dábù ẹni. Kò dẹ̀ síbi táwa ti máa comment tán ní kọ́kọ́ kí wa láàrin àwọn ọkùnrin ni o. Ibi tó yẹ kó ti wá máa wora ẹ pé ah, o ò dùn bẹ̀, o kan o ń ṣèyàn, o kàn gbọ́ pé wọ́n ṣe ṣòwò náà bẹ́tà, òun kò ń sọ̀rọ̀, òun lanu ni. Ọkùnrin ò kì í wá bí àwọn èèyàn ṣe máa máa forí gbárí. Kí ni mo sọ? Ọkùnrin ò gbọ́dọ̀ dúró nídúró pé jẹ́ kí n wá bá máa ṣe máa fi orí gbárí. Tí n bá ṣe ṣóò tó dàbí pé o ò like ẹ̀, o lè jáde kó fún mi jẹ. Àmọ́ obìnrin kan wá lọ ṣe ṣóò, ó wá fẹ́ máa yí, ó fẹ́ máa twist because mo ti mi ò wó níwájú Ọlọ́run àtẹ̀yẹ̀bọ̀, mo mọ̀ pé n tó ṣe nìyẹn, torí mo smart gidi, mo mọ gbogbo tó máa ṣe. Ńgbà tán ló ṣe ṣóò fún mi, nǹkan tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ àní tó béèrè tó pè mí ni pé ṣó play show Zee Mama? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní n tó lò fún mi fún Lizzy, o rò pé wà tó wá lò yẹn náà fún mi àti Zee Mama. Èmi ni mò ń receive now, àbí èmi mò ń receive? So èmi dẹ̀ smart jù wọ́ lọ. Of course, mo gbọ́dọ̀ smart jù ẹ lọ náà. O lọ sí school ìlú Amẹ́ríkà sọ mí doge nìwọ náà. Máa ń sọ Amẹ́ríkà sọ mí doge nìwọ gbà, Amẹ́ríkà sọ mí doge nìwọ.
Kì í ṣe pé bóyá o ní nǹkan kan lọ́pọlọ. Ah, ó máa fi wí Sunday Omion lọ sí gbogbo school tí mo ti lọ rí. Tó bá ráwọn méjì mi, wọ́n sọ pé, "Ah, bọ̀bọ̀ yẹn ń eléyìí gbóná yàtọ̀." Igi mú jìnnà sórí. Akàndí Facebook nínà lájọ dájọ́ ń fìdí gbòdì tí ò jẹ́ kó o mẹgbẹ́ ẹ̀. Igi mú jìnnà sórí. Wàláì. Tó bá wá rò pé bóyá o ti rẹ́gbẹ́ ẹ̀kọ́ tó máa fi ta yín, ẹ wàá tún wá lọ wá ọpọlọ kún ọpọlọ, wàá lọ wá ìmọ̀ kún ìmọ̀ tó máa fi ṣe ṣó gẹ́gẹ́ bí ọkùnrin tó rí ẹ̀ pé kì í ṣe irú tó ń ṣe tó dàbí ọ̀dẹ̀ ní Maryland tó wà tó ń bẹ̀bẹ̀ kí bẹ̀bẹ̀ tó kiri. Àwa ọkọ ẹ jẹ́ o, kò yẹ. Àwa ọkọ ẹ jẹ́ o, kò tẹ́ yẹ kí n ṣe ṣòfò ẹ, kó yẹ kí n máa wọ ẹni bẹ̀ẹ̀. Mò ń rí i pé ó dàbí pé bó ṣe ń ṣe, o máa ń believe pé o jẹ́ nǹkan kan ni, àrádaràda dẹ̀ ló jẹ́. O máa ń believe pé o jẹ́ nǹkan kan pàtàkì kan tẹ́nìkan ò jẹ́ rí, whereas dẹ̀ rí rádaràda báyìí ló jẹ́. Ó ṣe jẹ́ pé ńgbà tí wọ́n má wo má jà sọ̀rọ̀, ọmọ ẹ̀pá fi bẹ́ẹ̀ ṣe fracas mọ́, má jà sọ̀rọ̀. Àbí wọ̀nyí náà kọ́ ordinary sweet onígi tán gbé lé ẹ lọ́wọ́ tán sọ ẹ́ dọ̀bọ, bó ṣe kà ṣé wọ ìlú ìwọ ìwà gbọ́n ni ẹ́? Ordinary sweet tí straight from the heart tó gbélé ẹ lọ́wọ́ tó sọ ẹ́ dọ̀bọ láì fọ̀gílẹ̀ tó rí pọ́gẹ̀dẹ̀ ni, wo bó ṣe kà. Ìyá mi ṣe báyìí, bàbá mi ṣe báyìí. Ṣé wọ́n smart ṣá? Tó tá bá sọ pé àwọn tó gbọ́n lọ tó lọ́pọlọ gẹ́gẹ́ bí ọkùnrin kan jáde, ìwọ náà wàá máa ro tó wẹ̀, wàá bọ́ síta, wàá lèmi náà pẹ̀lú àwọn tó gbọ́n. Ó gọ̀ bàjẹ́ bàjẹ́. Wọ́n bá ní a máa ṣe show fún ẹ gbà mí, kò tẹ́ kí n má wù mí kí n ṣe show fún ẹ náà, to be honest. Kọ́ máa wò pé eléyìí ò smart ẹ, eléyìí ò smart, eléyìí tó kàn tó ṣorí borí ọ̀bọ tó larí mọ́lẹ̀ látòkè yìí, kí lè eléyìí ò smart, ẹ jẹ́ kí n filẹ̀ jàre. Àbáwá dẹ̀ nípa fẹ́fẹ́ ẹlẹ̀ afẹ́fẹ́ ẹlẹ̀ náà, ìwà náà máa ṣe bùbùgá ẹ́. Ọkùnrin mélòó ni ìwọ́rí tó ń instigate ìjà? Tá a bá máa lọ fẹ́ni tá a fẹ́ lọ fún, àlọ fún straight ni. Tí Dọ̀kásì bá ṣe show lẹ́gbàá, lọ fún pé òkè show tó ṣe, irọ́ wà ń bí, irọ́ wà ń bí, irọ́ wà ń bí. Tẹ́nìkan bá dẹ̀ ṣe show tá a fi ń bú Dọ̀kásì, ó mìíràn pàṣẹ ń bàjà lọ́wọ́ ni. Ìwọ rẹ́ nìkan tó ṣe show sí táwa sọ pé wá wo, ah, Esabod, wo nǹkan tó sọ fún ẹ bí, wo nǹkan tó ní ó ṣe kínú bí. It's nonsense. Ká ní pé òun bá mi jà ń sìn pé bóyá mi àtẹ́ ti níjà, ó lè mú ṣòro díẹ̀ kí náà pé zí màmá yẹn kó máa twist ẹ̀, kó máa fi bá mi jà lọ, ìyẹn make sense. Àmọ́ kó wá fẹ́ máa ṣe pé bárabàrà bárabàrà ẹ̀pà gbọ́, yẹ kí wọ́n náà lè lọ bá jà, ó yẹ kí wọ́n náà lè ṣe kínní. Níbi tí fracas dé yìí gan pàápàá gan, kò tó kẹ́ ẹ tẹ̀ sinmi ni, kò tó kẹ́ ọ sinmi. Èpè tẹ́ ṣẹ́ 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 tẹ́ ṣẹ́ tẹ́ ṣẹ́ fún ọmọ, ṣẹ́ fún òkú ọ̀run, ṣẹ́ fún mú, ṣẹ́ fún ìyàwó, ìyẹn gan tó ẹ. O tún sì ń wá káwọn kan sì máa, o tún sì ń wá tó ibi tó ti máa manipulate lágbájá kan kó lọ bá tẹ̀mẹ̀dù kan jà. So màá wá jáde ń sìn lójú títí ẹ tí kì bá ṣe pé o dẹ́ǹsì díẹ̀, o fi mí pèpè púpè. Màá wá jáde ń sìn, màá ní yes, Zimama bọ́ síbí. Wọ́n wá béèrè pé kí ló ṣe, màá ní ẹ mo gbọ́ lọ́dọ̀ DKY. Ṣé kò yẹ kí wọ́n gan mẹ́gbàá kó wá nà mí pé so ohun tí DKY ṣe ló fi ń bá Zimama jà ẹ́? Nígbà tí mi kì í ṣe illiterate bíi títí ẹ, illiterate ló bá ń ṣe bó ṣe ṣe àṣẹ̀ṣẹ̀ ṣoge. Àwọn ọmọ tó jáde rí tó jẹ́ pé Èkó, Èkó, Ìbàdàn, Èkó, Èkó, Ìbàdàn tó. So you are nobody. Bàbá ẹ̀ lè lówó lọ́wọ́ lóòótọ́, àmọ́ iye àwọn ọmọ olówó tó jẹ́ pé at the end of the day wọn ò jẹ́ nǹkan kan. Bàbá mi lówó lọ́wọ́ kọ́ ló ní pé ìwọ náà máa lówó lọ́wọ́. Bàbá mi ò dẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ kò mí pé ìwọ náà máa tòṣì. Àṣà Àràbíọ́lá, ṣé you understand? Ìwọ kàn fẹ́ yàtọ̀ náà ọmọ tí bàbá yẹn bí ni gẹ́gẹ́ bá a ṣe gbọ́. A rò pé ohun tó ló ti ń gun tírélà kan, bóyá o ti rí èpè pè ní lórí tírélà tó ń gùn, o ti rèé pé o ti rí àwọn ẹgbẹ́. Mi ò ń ṣẹgbẹ́ o. Kò rìn kò sún síwájú. Mi ò sí ní kálíbà ẹ̀ rárá, wàláì, mi ò sí ní kálíbà ẹ̀ o. Kò fẹ́ máa múnú bíyàn ni.
Àdẹ̀ǹpẹ́ à ń fún ẹ ní respect, àwa sọ́dọ̀ mi, à pọ́n ilé. Òdò wa ń gbẹ́pẹ́ nìkan ṣe ṣó fẹ́ máa fi yẹn manipulate, ká lọ máa jà lọ orí mi rírì ẹni tó ń jà ni ẹ́, àbí nítorí pé mò ń ṣe ṣó mo ní mo ìwà bó no, of course mo máa ń ṣe fracas. Ìyẹn mi pé kí n má lọ́pọlọ, kò yẹ. Ìyẹn mi pé kí n má lọ́pọlọ. So ẹ ti tiẹ̀ nìyẹn. Wọ́n bá dẹ̀ wọ́n kó jáde kó máa gbó bí ajá ń bẹ̀. Ìwọ náà di king nìyẹn, máa gbó lọ bí ti Bọ̀dé Thomas. Ìwọ náà kó lọ gbókú, wàhálà tiẹ̀ nìyẹn. Àwọn ò ní time, a ní time fún ẹ, kò yẹ. A ò ní wàá rí i pé fracas nísìnyí táwọn náà bá dẹ̀ ṣe àkọ́jáde díẹ̀ change, owó ti fẹ́ máa pọ̀, kò dàbí ìgbà kan tá a máa gbó gbogbo tẹ 8 hours. A ti change. Má wá ti torí pé bóyá a ti change yẹn, àdẹ̀fi bẹ́ẹ̀ ṣe kínní, kò wá rò pé o ti rí opportunity tó máa fi wẹnu sí wa lára. Kò tí àti change débẹ̀ yẹn o, kò yẹ. Dékèwà àti change débẹ̀ yẹn, kò lọ tún ara ẹ ṣe. Ó yẹ kí ṣé Tọ́lá nílò ń pè ní, ṣé yẹ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, ìbádùn ẹsẹ̀ ló pè é. Tó bá ti fẹ́ bọ́ta, ọkọ̀ máa bọ́ta wúrù, wá bẹ̀rẹ̀ sí ní tùtùkùtù. Torí tó bá jẹ́ pé yẹn àdírẹ́sì ẹ̀ lóòótọ́ ni, ó yẹ kó máa sọ fún ẹ pé kí ló fẹ́ lọ ṣe show Zimama fún against ẹ pàgbé mi ká sí ṣókàn ẹ̀ ṣá. Àmọ́ á tó ẹ ti jàre, kó sì lọ́jọ́ ẹ. Mi ò mo ti ó tí ó rí pé mo ti jẹ́ kí n break protocol. Mo ti sọ pé ìjọ tó bá ti ṣe show fún Lẹ́gbàá, lèmi náà máa ṣe show fún ẹ. Àwọn ọmọ kan rí pé ó dàbí pé ẹ̀rù Lẹ́gbàá ń ba gbogbo yìí. Ọmọ yẹn Lẹ́gbàá, mo pè lẹ́nu, mo Lẹ́gbàá fún mi lóògùn tó ń lò, kí n tẹ̀ lò fún olórí gbàgùgbàgù yìí, bóyá tẹ̀ bẹ̀rù mi díẹ̀. Wọ́n mú ẹ, wọ́n sọ ẹ́ dẹnu àpò, ó ṣẹnu kú àpò wa òun wò. Àbá wa ń bá yín ṣeré, èèyàn míì ní pé ẹ jẹ́ nǹkan kan náà. Olùkálùkù ní bóyá ṣe ń kóyàn mọ́ra, àwa kóyàn mọ́ra ni. A dẹ̀ ń gbàdúrà kan ṣoríire, kò yẹ. Àwa kóyàn mọ́ra ni. Ògbọ́n má rorò, má rorò, kúròrò kì í kóyàn jọ, má rorò.